Fáyẹmí òye, ó kú iṣẹ́ òribiribi. Fáyẹmí òye, ó kú iṣẹ́ òribiribi. Ó sọ gbòdìlẹ̀ sọ̀gbẹ́ dìgbòrò, ó tún ṣọ̀nà fún wa nípìnlẹ̀ Èkìtì. Kò jẹ́ kébi ó kò ṣiṣẹ́ ìjọba, arúgbó jẹun déédéé. Fáyẹmí òye, ó kú iṣẹ́ òribiribi. Fáyẹmí òye, ó kú iṣẹ́ òribiribi. Fáyẹmí òye, ó kú iṣẹ́ òribiribi. Ó sọ gbòdìlẹ̀ sọ̀gbẹ́ dìgbòrò, ó tún ṣọ̀nà fún wa nípìnlẹ̀ Èkìtì. Kò jẹ́ kébi ó kò ṣiṣẹ́ ìjọba, arúgbó jẹun déédéé. Fáyẹmí òye, ó kú iṣẹ́ òribiribi.
Bí èèyàn bá ṣeun, ẹjẹ́ sọ wípé ó ṣeun. 61, 61 àkànṣe iṣẹ́ ni gómìnà ìpínlẹ̀ Èkìtì ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹjẹ́ àfẹnukàn díẹ̀ ń bẹ́ẹ̀ bá wa gbọ́. 300 ilé ìwé, 300 schools, ní Dr. John Káyọ̀dé Fáyẹmí ń ṣàtúnṣe rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ lọ wọ̀nà ìyìn tuntun alábala méjì láti ìlú Adó Èkìtì lọ sí ìlú Ìyìn Èkìtì. Tí ẹ fojú rí àbẹ́ ẹ fojú rí? Ẹ tún wọ̀nà Ìjẹ̀ Èkìtì lọ sí ìlú Péjú Èkìtì. Ọ̀nà Arámọkọ lọ sí ìlú Èrìjìyàn ńkọ́? Ẹ tún wọ̀nà Ìsínbọ̀dé lọ sí ìlú Òde jáde sí ìlú Òmò. Ṣé gbogbo wa fojú rí àbá fojú rí? Ẹ wo, kẹ́yìn ó kàn fanu kan díẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀nà ni. Iṣẹ́ ń lọ ní rẹbutu lórí ọ̀rọ̀ omi ẹ̀rọ dam, Ègbè dam, Ìtápẹ́jì dam pẹ̀lú omi Ureje dam tó wà ládó. Gbogbo ìjọba ìbílẹ̀ 16 tá a ní nípínlẹ̀ Èkìtì ní gómìnà fẹ́ fa omi yìí sí káríkárí. Ẹ̀yin ẹ ṣáà máa wòran bá kutuku iṣẹ́ rere Fáyẹmí ṣe ń hu ní gbogbo bí. Ẹ̀yin ẹ lọ wo Ìkúndérí farm níbi tí wọ́n ti fẹ́ máa ṣe mílíkì fáwọn ọmọ Èkìtì àti gbogbo Nàìjíríà káàkiri. Ṣé ẹ ti rí JKF Civic and Cultural Center bọ́kọ Erelu ṣe gbé kalẹ̀ bí ààfin? Àtúnṣe Fájuyì Park ńkọ́? Ọ̀nkú Fáyẹmí fẹ́ sọ bẹ̀dà pé wò bí ìran ni. Fáyẹmí ṣe bẹ́bẹ́. Ẹ tún lọ wo àràmàǹdà pápákọ̀ òfurufú, airport ìgbàlódé tí Dr. John Káyọ̀dé Fáyẹmí gbé kalẹ̀ sípínlẹ̀ wa. Àgbàyanu ni. Ọ̀rọ̀ àlẹ́dùnkọ́ ọkọ̀ Erelu ṣe kísà lẹ́kìtì. Ilé ìwé àgbẹ̀ tí ń bẹ nílùú ṣe Èkìtì ńkọ́? Iṣẹ́ ń lọ ń bẹ̀ tọ̀sọ́tòru. Owó oṣù àwọn òṣìṣẹ́ ìjọba kò pé 30 days mọ́ tó ní kálukú àfi lọ tẹ́wọ́ gbowó oṣù ní báǹkì. ₦10 million níjọba àná fi ń sanwó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ń jọ́sí. Ní gẹ́rẹ́ tọkọ Erelu gorí oyè, ó yí padà lọ́nà ìyanu ni. ₦100 million ní Dr. John Káyọ̀dé fi ń sanwó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lọ́wọ́lọ́wọ́. Ẹ gbọ́, gbogbo ọmọ ìpínlẹ̀ Èkìtì, ṣé Fáyẹmí ń ṣe bẹbẹ àbí ò ṣe bẹbẹ? Iṣẹ́ tọkọ Erelu ń ṣe nípínlẹ̀ Èkìtì kèrè mi kọ́ kákànfẹ́nu kan díẹ̀ ń bẹ̀ ní ká dáa lé. Àdúrà ni ẹ jẹ́ kí gbogbo wa jọ mọ̀ ń gbà wípé iṣẹ́ rere tí Dr. John Káyọ̀dé Fáyẹmí ṣe nípínlẹ̀ Èkìtì, Ọlọ́run ọba ò ní jẹ́ ó dojúrú. Ẹ jẹ́ kí gbogbo wa máa ṣàmì wìtìwìtì.
Ẹ jẹ́ ká jó fún Fáyẹmí, ká jó fún Fáyẹmí o. Ó sọ gbódìlé, ó sọ àtẹ̀dọ́jà, ọkọ̀ Erelu sọ̀gbẹ́dìgbòrò.
Àìṣe mọ̀ bóyá wọ́n lè béèrè wípé ta ló ń fọn rere iṣẹ́ ọ̀gá àwa olóríire. Gbogbo ẹnu ni kẹ́ fi sọ fún wọn wípé ilé iṣẹ́ ọnà, àṣà àti ìgbafẹ́ ni Èkìtì State Ministry of Art, Culture and Tourism ló ní ká ẹgbẹ́ ṣùgbọ́n ńlá fún gómìnà.
Ẹ jẹ́ ká jó fún Fáyẹmí, ká jó fún Fáyẹmí o. Ó sọ gbódìlé, ó sọ àtẹ̀dọ́jà, ọkọ̀ Erelu sọ̀gbẹ́dìgbòrò. Ìlú Fẹ́mi lóyè ni.